Ẹ̀yin ọ̀rọ̀ rèé o, ẹ ò rí o. Pepe pepe, sister, pepe pepe. Is a game ball, ọ̀pá yòrè o. Agbami odò làwà tó bá lè wẹ̀ sún sẹ́yìn o. Agbami odò làwà o, tó bá lè wẹ̀ sún sẹ́yìn o. Come, let's play. Come on, let's play. It's a game time, oh. Let's play. Let's play. It's a game time, oh. Tèmi mo fi hàn fáyé ayé dẹ̀ rí. Búrọ́ níyì ẹ̀tẹ́ ló dẹ̀ máa mú wa. Báyìí ni mo rí o, ẹ̀ẹ́dẹ̀ mọ́ fún mi.
Ẹ̀yin aráalé, ẹ jẹ́ ká tẹ̀síwájú nínú ìfọ̀rọ̀wọ́rọ̀ pẹ̀lú àwọn àlejò wa. Ẹgbẹ́ ẹ̀yin àlejò mi, nínú single lady, married man àti married woman, ta ló ṣe àgbèrè jù nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta?
Olóòtú, ṣẹ́yìn ní tèmi o, ẹ má ẹ̀ka kó o gbé papọ̀, nítorí single lady tó ń tẹ̀lé ọkùnrin kan, tọkùnrin yẹn wá jálẹ̀ tó wá mọ́kùnrin mi, ṣàgbèrè nìyẹn.
Òótọ́ lẹ sọ, ṣùgbọ́n èwo ni ti single lady tó ń tẹ̀lé ọkùnrin mẹ́rin, márùn-ún, mẹ́fà pọ̀ lẹ́ẹ̀kan ṣoṣo? Ṣàgbèrè kọ́ nìyẹn? Ṣé yẹn ń ṣàgbèrè? Àbí single lady tó rí married man tí ilé ẹ̀ ń dùn tó tún lọ ń tẹ̀lé, ṣé àgbèrè nìkan ló ṣe? Kódà kì í ṣàgbèrè nìkan ló ṣe, ó fẹ́ dalé ẹni yẹn rú ni.
Ó dáa, married man tó mọ̀ pé ilé òun tó, ó lọ kàn sí single lady, àbí single lady dẹ̀rẹ̀ òun náà wọ́n lẹ́tọ́ káàkiri ni tó máa sọ̀rọ̀ kà ló ń wá káàkiri. Láyé tá a dẹ̀ wáyé, ọkùnrin fẹ́yàwó méjì, mẹ́ta, mẹ́rin, ó lè máa tọ́jú wọn pọ̀ lẹ́ẹ̀kan náà.
Ọ̀rọ̀ yìí méjèèjì yé mi. Ṣé ká wá gbà pé bó ṣe wà ní líìkì ló wà ní gbàǹjà? Ok, ìyẹn ti lọ. Àmọ́ nínú ọkùnrin tó níyàwó ńlé àti obìnrin tó wà ní ilé ọkọ, ta ló ṣe àgbèrè jù nínú àwọn méjèèjì yẹn?
Olóòtú, ọ̀rọ̀ yìí ti wá kí síbẹ̀, nítorí pé ìdí tí ọkùnrin mi fi ń ṣàgbèrè ó póríṣiríṣi. Obìnrin ilé ẹlòmíì ló ń lé ọkùnrin ní síta. Ṣé lóbìnrin ilé ẹlòmíì ó burú jàpára lọ? Èmi ò mara mú, èmi ò mọ oúnjẹ sè, èmi ò kò ní àfíjú rárá, kò mọ oúnjẹ wá. Ọkùnrin dèrè bá ṣe fẹ́ kó báwo ṣe obìnrin ṣe fẹ́ kí ọkùnrin pamper wa, bẹ́ẹ̀ làwọn náà fẹ́ kọ́ pamper àwọn náà. Ọkùnrin like kí obìnrin máa mú òun bí ọmọ tuntun, kó máa kẹ́hùn gẹ̀gẹ̀gẹ̀gẹ̀. Tí ò bá ti ṣe bẹ́ẹ̀, ó máa nà síta ni.
You are right. Ṣùgbọ́n ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé kò sí bẹ́ ṣe lè tẹ́ aláìnítẹ́lọ́rùn èèyàn lọ́rùn o. Ẹni tí ò bá ti nítẹ́lọ́rùn, ó máa padà lọ ṣojú kòkòrò ni. Ẹ wò ó, kò sí bí obìnrin míì bó ṣe lè forí ṣe fọ́run ṣe gbogbo ara ṣe fọ́kọ ẹ̀ tó, ọkọ ẹ̀ máa padà lọ sí síta lọ ṣe àgbèrè ni o.
Òótọ́ lẹ sọ, bó ṣe wà lọ́kùnrin òun náà ló wà lóbìnrin. Ṣe irú obìnrin mi kó gbogbo ilé ayé yìí kó fi kówó fún un, ìgbà yẹn ló máa rántí pé owó kọ́ nífẹ̀ẹ́. Àwa máa sọ pé òun like ọkùnrin tó sígbọnlẹ̀, ọkùnrin tó wà fashionable, ọkùnrin tó ṣe rí mọ́yàn lára láwùjọ. Kẹ́ẹ̀dẹ̀ máa wọ àwọn tó kàlẹ̀ yìí, ó rí wọn kó tó má rí o, wọn ò fẹ́ o náà ò fẹ́ o. Olóòtú, ṣe fẹ́ gbọ́? Ọkọ ilé ẹlòmíì ó dájà lè tó yàn ta lọ.
Ọ̀rọ̀ rẹ o. Ṣé ká wá gbà pé lóòótọ́ ẹ̀yà méjèèjì ló ní lọ́wọ́? Ẹ̀yin aráalé, ọ̀rọ̀ kọ́ yẹn o, ẹ bá wa dá sí. Ẹ gbọ́, nínú single lady, married man àti married woman, ẹ jọ̀ọ́, ta ló ṣe àgbèrè jù nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta?
Ẹni tó lórí ò ní fìlà. Married men, married women, single ladies, ta ló ṣe ṣìnà jù? Ga o.
Bestie.
Bestie mi.
Kí ló ń wò?
Ah, àwọn program ṣe program kan tó ń sọ̀rọ̀ pé nínú married women, married men àti singles, pé ta ló ṣe ṣìnà jù.
Well, program ẹ̀yin obìnrin nìyẹn. Kò ṣe fáwọn ọkùnrin. Èmi ń wọ̀ gbòòrò lọ́tẹ̀mí o.
Ah, mo jẹ́rìí ẹ̀ lálálẹ́ Friday.
Wàá ṣe Friday is made for outside.
Ẹ̀ṣẹ̀ ni tó bá jáde.
Kò ṣiṣẹ́ inú ilé ìta gangan ni.
Ẹ̀ẹ́n.
Yọ.
Ìwọ kọ́ ò jáde ni?
Mi kẹ̀, bí mo ṣe wà, gbogbo ara ń ro mí ni. Ayé tí mo jẹ lánàá yẹn ò dáa.
Tá a bá dẹ̀ ní parọ́, ó jayé yẹn níjẹkújẹ gangan ni o.
Àbí?
You need to rest.
Òótọ́ ni. Ṣé ìwọ ò need to rest? Ayé tí wọ́n gan jẹ lánàá ṣó dẹrùn ni?
Ó yẹ kó o mọ̀ pé mi ò kí kú bọ̀rọ̀. Ìṣòro ni tí ìbá jáde lọ́jọ́ pàdé.
Èmi náà mọ̀, mo gbà fọ́gà mi ẹ̀yin lè kọ́ wa níṣẹ́.
Wàá ṣe
Ó dáa, ẹ jayé díẹ̀díẹ̀ o, bẹ́ẹ̀ ṣe ń jayé, ẹ má jayé mi má yé yín o.
Ẹ ti ẹ má worry, mi ò ní jayé níjẹkújẹ kí má lọ jẹ tí ẹ bá yé.
Ó ṣe.
All right, babe.
Okay, bye.
Bye.
Bestie mi.
Gotta protect my home.
Darling.
Yeah, baby.
See, I have to rush down. I have a lot at my office today. Thank you, baby. Tí mo dẹ̀ ní láti attend sí.
Okay.
So please, jẹ́ kí n tètè máa lọ sìn. Mo ti dáná tán. Àbí tí o bá dẹ̀ máa ìbí kí n bẹ set table kó tó kí mo lọ.
No, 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 má worry. Èmi á take care ara mi since you are in a hurry. Huh?
Yes, baby.
Come on.
Ẹ ṣé ọkọ mi. I'll see you later.
Ṣe jẹ́jẹ́ o.
Bye bye.
Ṣe jẹ́jẹ́ o.
Good morning, ma.
Ó bá ti jẹ́ wo báyìí.
Ah, ó dijọ́ tó account mi bá dún gbàgán ni. Èyí náà mọ̀ pé money for hand, back for ground ni.
Bísọ́lá, ṣé kìí ṣe pé òun ló fà á tí báyìí kí n bá ti pa gbé o máa fẹ́ gbé?
Nígbà tó yẹ pé ẹ máa ń ṣe normal tẹ́lẹ̀tẹ́lẹ̀, all of a sudden kò bẹ̀rẹ̀ sí máa dọwọ́ rú. Èmi náà dẹ̀ yọ̀wọ́ mi sí corner.
Bísọ́lá, tí n bá ti wá ṣe normal nǹkan.
Ah, bí bá ṣe normal ẹ máa rí mi ní inú. Owó ni kẹ̀kẹ́ yìí rere.
Ok. Sunday ńkọ́?
Sunday. Sunday náà lọ. Mo ti sọ fún yín pé tówó bá ti wọ account mi, bó jẹ́ 1 a.m. ni ẹ máa rí mi.
Irọ́ ni.
Ẹ̀hẹ́.
Ok. Mo ti gbọ́, kò sí wàhálà Sunday, àmọ́ àfẹ́kọ̀ọ́ hug mi kó tó máa lọ.
Ẹ pé hug yẹn náà owó ló bá dé, ṣùgbọ́n màá ṣe lè fún yín as complimentary. Ẹ ṣáà wá.
Okay.
Ẹ súnmọ́ bí.
Má bínú ṣùgbọ́n.
Màá rí yín.
Okay. Ṣé ti gbọ́?
Dáàbò. Ara yín ò balẹ̀, ọbẹ̀ yẹn ń wò mí. Ó wà lára yín.
You see my friend, Oga, working class lọmọ. Báwo ni ṣe?
Auntie.
Ó dẹ̀ wọlé.
Hi, babe.
Hi, darling.
What's up?
Ọ̀rẹ́ máa ń sún mi ṣùgbọ́n. Ṣé wọ́n fi ṣe ẹ̀yìn? Tá a bá ti pera lórí fóònù, wàá fi wá pàdé níbí, ó máa pẹ́ dé ni. Kí ló ṣẹlẹ̀?
Ẹ wo, ẹ ní bínú sí mi ni. Idiot kan tí mò ń dúró dè látàárọ̀ ló ń dá mi dúró, ẹ má bínú sí mi.
Bísọ́lá, ibo ni wọ́n náà ti mọ idiot ni?
Ó bá ń béèrè lọ́wọ́ ẹ̀.
Kí ló dé tẹ wọ́n ń rí sí mi? Ah, wetin happen gan? Kí ló happen bíbẹ̀ jẹ́ àbẹ̀?
Ẹ ní sùúrù. Hello, Bísọ́lá, take it easy. Kò yẹ, ayé ò gba kókó kó lè kókó. Mú nǹkan báyìí easily ni, ṣó ti gbọ́?
Ọlábísí, jọ nítorí Ọlọ́run, mi ò bá tiẹ̀ wá bíbá. Wetin happen? Abeg. Oh.
It's okay. Mo ti gbọ́. Ìwọ ló mọ̀, tó bá ṣe wọn ni kò ṣe lọ láìpẹ́. Okay? Guys, let's go straight to the point.
Okay.
Because bí mo ṣe wà yìí, ọkọ mi á ti máa dúró dè mí. Mo dẹ̀ ní láti ṣe pápápá kí n lọ́jọ́ ìní tó bá wà.
Mo dúpẹ́ fọlọ́run ọba pé mi dé síre, mo ní ọkọ, kò sí ẹni tí ó lè oppress me, no one can. Yeah.
Ọkọ.
Abeg, tó bá yẹ pé gbogbo owó tẹ̀ ń pa yìí, èmi lè fi scope bá wí. Keep that away to yourself because nobody can oppress me. I'm here to live the life, alright?
Bísọ́lá, no one is oppressing you. Bó ṣe wù ẹ́ ló ṣe ń lo life ẹ̀. Bó dẹ̀ ṣe wù èmi náà ni mo ṣe ń lo life mi. I have my loving husband. Tí ọ̀rọ̀ àwọn méjèèjì báyìí tó dẹ̀ lè wọ̀. And with him, I'm fulfilled.
Pẹ̀lẹ́ o, agbọ́kọ lórí pàǹtẹ̀tẹ̀. Wo, owó ló ń jẹ́ love.
Tí ò bá sí owó mọ́, kò sí nǹkan kan tó ń jẹ́ love. Jẹ́ kí n sọ̀kan fún ẹ.
Oh, if na joke, stop am. Kí ni ìtumọ̀ kan tó ń bá mi sọ? Okay, are you telling me I'm going to cheat on my husband? Ọlọ́run ní jẹ́ kí n rí rẹ̀. Mi ò ní rí ẹ̀, never. Mi ò lè ever ṣe rẹ̀. Ṣé tó bá yẹ pé rí ni kò stop ẹ̀? Ah.
Ọlábísí.
Yes, I'm here.
Calm down. Kí ló ṣẹlẹ̀? Obìnrin làwa mẹ́tẹ̀ẹ̀ta tó ti yẹ. Ó lè sẹ́ni tí ò lè jà lùbọ́sà. Ayé ń ṣerú ẹ̀ náà. Aláyé mú mi kó drop cup now.
Hello. Ìwọ nìyẹn o. Okay? Ìwọ nìkan ni kó máa dá àlùbọ́sà ẹ jẹ. Ṣùgbọ́n mi, ṣé o mọ̀ pé èmi méjèèjì oníranù ni mí? Ẹ dẹ̀ mọ́ láti lè pé èmi tẹ̀ ń wò yìí, decent lady ni mí. Ìgbà tí mo dẹ̀ marry tán náà, mo ṣì wà pẹ̀lú ọkọ mi, mi ò ṣe ranù bẹ́ẹ̀ méjì ń ṣòṣì káàkiri. Ṣó yẹ? So lọ́dún máa sọ anything nípa àlùbọ́sà àbẹ̀ anything, please count me out. You understand? Mo dẹ̀ ti promise ara mi lágbà tí mo ti marry pé kò sí temptation náà láyé yìí tó lè mú mi rí ọkùnrin mi yàtọ̀ sí ọkọ mi. Yeah.
Really?
Yeah.
That's good. Let's drink to that.
Ẹ̀ṣẹ̀ ló máa ń mú wa. Àbíbí làpẹ́rín ọjọ́ kan ló ní yìí mọ́.
So no temptation.
To no temptation.
Ìyàwó ilé rẹ̀
Jẹ́ kí n gist yín.
tọ́jú lé.
So.
Open marriage abẹ́ ògbọ́rọ̀. Jọ jọ jọ̀rọ̀ mi jọ. Bó bá rọra ló gbà rẹ sẹ́. Jọ̀rọ̀ jọ̀rọ̀ mi jọ. Inú ilé là ń tẹ̀ kútẹ́lẹ̀ òní dodo. Inú rẹ̀ ló mọ̀wé mọ́nà ẹlòmíràn tó ń bá ọ ṣe. Fọ̀rẹ́ rẹ̀ wọ́n mi kí n mẹ́ni tó jẹ́. Open marriage. Ìyàwó ilé tó bá ti ń ṣètò tòjò.
Ah, ẹ kúrò lẹ́ sà. Ṣé wàá okay? Family nǹkan?
Wọn náà kò ṣọ́ okay.
I'm very fine. Bí ṣẹ̀ṣẹ̀ ń pè sí.
Òjò ti bẹ́ sílẹ̀, ẹ wo gbogbo lé ó dẹ̀ ti ń jó.
Hello, babe. Ah, ah, mo ti dé ìwà ìtìpẹ́ bóyá bíi 30 minutes ago.
Àṣírí lé mi lè máa ní sọ fẹ́nìkan torí pé èèyàn
But lady ẹ sọ pé o ò tí ì gba yàrá o.
èèyàn wọn.
Eh, okay. Ẹ yá pé kò ní kó fún mi ní kọ́kọ́rọ́ now.
Màmá wọn o,
I'm good, I'm good. Okay, babe.
èèyàn.
Bye.
Ìyàwó ilé tó bá ti ń tò kiri ẹ. Jòrò mi jọ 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 jòrò tó káàkiri ẹ̀ ọ́. Ṣé wọ́n rò bí gbogbo èèyàn ló fẹ́ràn rẹ ni o? Ọ̀rẹ́ kì í yọ̀rẹ́, akóníbárin wọn, mọ̀ kí n yára wọn. Open marriage.
Ah, you know, ọ̀rọ̀ tá à ń sọ ikú ń sọ̀rọ̀ ẹ̀rín. So ká gbé yẹn tì, jẹ́ ká bára wa sọ tọ̀rọ̀. Tó tọ̀rọ̀ bá délẹ̀, ká bára wa sọ. N tó ṣe ní club the other time yẹn kò dáa. Àgbàlagbà ni ẹ́. Kò yẹ kó máa ṣe nǹkan táwọn ọmọ kéékèèké ṣe ṣe tó bá tiẹ̀ bá ilẹ̀ kó yẹ kó wò tẹ̀ ní wàá mú obìnrin mọ́ra òun rọ fáńdù obìnrin ní títì. Kò dáa. It's not ideal. And mo ṣe fi ẹlẹ̀ club tí mo ti fi ẹlẹ̀ yẹn, club tí mo lọ, ìyàwó ẹ̀ ni mo bá ní club yẹn tó ń ṣe nǹkan táyé tí àwọn nǹkan tí ìyàwó ilé ò gbọdọ̀ máa ṣe.
Ọ̀rẹ́, ṣé o mọ̀ pé kò ń ṣe gbogbo nǹkan tí ojú bá rí ló yẹ kẹ́nu máa sọ?
Kò ń ṣe bíi tèmi àti ẹ̀. We have come a long way. Ọ̀rẹ́ wa ò ń ṣọ̀rẹ́ àná, kò ń ṣọ̀rẹ́ yìí ní now. We've been together for long. Tá bá dẹ̀ rò tọ̀rọ̀ tí mi bá bá ẹ sọ, kódà èmi náà mo lè bá ẹ sọ bí ọ̀rẹ́. Àti kékeré la ti ń bọ̀, àdẹ̀mú bá yín bára wa sọ tọ̀rọ̀ tá à ń gbọ́. I mean, báwo ló ṣe wá change all of a sudden? Ìwọ àti ìyàwó ẹ̀, life tẹ̀ ń lò yìí kò dáa. Kò dáa.
But life tèmi àti wife mi choose láti live ni, I mean my bestie.
Life tẹ̀ choose yìí kò dáa.
But we are happy with it.
Happy with what? Eléyìí ò ṣe life tọkọ-tìyàwó.
Oh.
Life tí ò pleasant lẹ́ ń lò, kò fit yín.
Ṣé o mọ̀ pé mi ò wá ronú bó ṣe ń ronú rárá? Ah, tá bá fi máa rí 30 minutes sísìn, bestie máa dé.
Okay.
Nǹkan kan ni màá fẹ́ kó o ṣe fún mi. Gbogbo ọ̀rọ̀ tó sọ pátápátá ẹ̀, tó bá ti dé, wàá sọ lójú ẹ̀. Kò yẹ wàá lè advice èmi àti ẹ̀ pọ̀.
Ìwọ àti bestie ẹ̀ máa wá advice yín pọ̀.
Yeah.
N tó sọ yẹn náà, option tó dáa ló mú wá. Ká kúkú fẹ́ kan sọ lójú ọlọ́rọ̀.
Exactly.
Ṣágbà ọ̀jẹ̀ máa ń ṣòro bí èwe ni. Wake up, guy.
Níbo tó ti rágbà nù kan tá à ń sọ yà ní kò advice èèyàn sọ pé ṣágbà ọ̀jẹ̀ máa ń ṣe.
Ọ̀rọ̀ ẹ ti yé mi nsìn. Tó bá ṣáà ti dé, ẹ ìwọ pè mí, máa wà ní ìta. Ẹ ṣé.
Ilé aládùn o.
Àríra.
Ilé mi o. Gotta protect my home o.
Àgbàyà ni ẹ láì, àgbàyà ni ẹ. Ó dà, mo ti gbọ́ ẹ, mo ti gbọ́ ẹ. Màmá ro, ṣé ká gbàgbé yẹn? Mo fẹ́ gbéṣẹ́ kan fún ẹ.
Iṣẹ́ ò ní ẹ?
Mo fẹ́ kó bá mi jẹ iṣẹ́ Lábísí.
Lábísí wo?
Lábísí ọ̀rẹ́ mi.
Bestie. Ah, irú ọ̀rọ̀ wo nìyẹn? Torí pé a wà into open marriage, ìyẹn ò wá sọ wípé kí n má mójú kí n má mọ́ra. Your friend?
Ṣebí wàá ti ẹbí mi pé kí ló tí mo fẹ́ gbé fún ẹ.
Ok, kí ló tó fẹ́ gbé irú iṣẹ́ yẹn fún mi?
Ó ṣe ọkọ mi. Ṣórí Lábísí tó ń bọ̀ mí, àìmọye ìgbà ló ti bú relationship tèmi àti ìjọ mi. A ní òun understand the open marriage tá à ń ṣe, relationship tó wà láàárín èmi àti ẹ̀, tàjọ ń ṣòṣì, tá à ń ṣèranù, tá à ń fẹ́ ara wa, níbi tí máyọ̀ bọ̀, kò sí nǹkan tí ò kì í fi èmi àti ẹ̀ wé. Wọ́n àwọn tó máa ń bí nínú jù, ó máa ń ṣe pé òun nìkan ló ń dáa jù ní obìnrin. Ó máa ń play innocent bíi pé òun ò ní àbàwọ́n kankan lára. Inú ẹ̀ máa ń bí mi gan. Ó wá sọ fún èmi. Ó ní kò sí nǹkan tí èèyàn kankan lè ṣe fún òun tó lè tempt òun láti cheat on her husband. Mo ní really? Tèmi dè mọ̀ kó tèmi ni. Pé by the time tó bá bẹ̀rẹ̀ sí tó ń finger brain ẹ̀, tó fìfẹ́ bá a lò, tó yẹ kó rò pé òun nìkan lobìnrin tó wà nílé ayé. Ah! Temptation tó máa fall into á kọjá 1 million.
Bestie.
Yes.
O dẹ̀ serious pẹ̀lú nǹkan tó sọ.
Ṣé mo máa ń parọ́ fún mi? Tó bá bá mi ṣe, èmi fúnra mi máa fún ní special gift tó máa láìpẹ́. Tó o bá tún wá mind, lálẹ́ yìí máa fún ní double dose. Ó dẹ̀ mọ̀ pé máa ń sá fún double dose, mo máa ṣe é nítorí ẹ̀.
Ẹ ti mọ nǹkan tó jẹ mí, àmọ́ síbẹ̀síbẹ̀ màá ṣì máa rò.
Irọ́ o, ó máa sọ fún mi náà ní.
Bó bá rọra ló gbà rẹ sẹ́. Inú ilé là ń tẹ̀.
Ẹ̀yin tún ni bí pé mi ti mọ̀ náà, kí ló ṣẹlẹ̀? Kí ló fẹ́? Okay, ó tún wá bá boyfriend mi, right? Ìwọ ọmọ ẹ̀ ò lọ́rọ̀ gbọ́ o. Gbogbo text messages ẹ tó ṣe máa ń bombard ọkọ mi pẹ̀lú messages, everything ni máa ń rí. Still yet, ó dẹ̀ sì tún gbéra ẹ, ó tún wá síbí báyìí. Kí ló ṣẹlẹ̀, obìnrin? What do you want from him? Kí ló fẹ́? Kí ló wá ṣe ń bì báyìí? Kò ní ìdẹ. Èèyàn lòun ò ní ìdẹ, kò sẹ́ni tí tó fẹ́ fi ẹ ṣe, ò dẹ̀ máa lọ, ò dẹ̀ gbọ́rọ̀. Ẹ kí ló dé tó ń force ara ẹ ọmọ ọkùnrin tó lòun ò ní ìdẹ? Ó dẹ̀ ń force ara ẹ, ṣé mi nìmi bẹ́ẹ̀ sọ̀rọ̀ tó ń gbójú sọ̀hún? Kí ló wá ṣe ń bì báyìí? Ṣé o ò mọ̀ pé ó ti níyàn tó ń fẹ́? Àbí ṣé torí iwájú àtẹ̀yìn tó kárì, ìyẹn ló fi pé ó máa wọ ọkọ mi? Ọ̀ ó fẹ́ ó tán ra ẹ jẹ. Sórí tí mi ṣe nìyí, òun ló ń wù gangan, eléyìí wá kàn ta body ẹ̀ lásán ni. And ó tẹ̀ ti expire already, kò ní ìdẹ́ mọ́. So máa lọ, àbó fẹ́ kí n pariwo lè lé ẹ lórí ni? Okay, kí ló wá ṣe ń sìn? O fẹ́ wá gbowó lọ́wọ́ ọkọ mi as usual, kó tún fi ra bone straight, àbí kó fi ra bag, kó fi ra bàtà ẹ́?
Gbogbo embarrassment tí lady yìí fún mi náà, mi ò mọ gé òyìnbí náà, ó bóyá pariwo mọ́ mi, ò dẹ̀ bá sọ̀rọ̀.
But babe, ìwọ náà fọkọ̀. Kí ló expect pé kí n sọ? Kí ló fẹ́ kí n bá sọ? Mo sọ fún ẹ náà, ó mọ̀ láti ilẹ̀ láàárín mi àti ẹ, ó mọ̀ pé mo ní friendship. Dẹ́ ò yẹ kó wá sílé mi, ò ní right àti wálé mi. Kí ló wálé mi fún? Ò bá má wà, àbí tí mo jẹ́ lówó ni? A máa bá ẹjọ́ máa ń ṣe láàárín àwa náà, a pàdé níta, catch up as many things together. So kí ló wálé fún? Ọ̀wá ní. No, kí ló fẹ́ kí n sọ? Tí o bá ṣe tán bá nínú ilé ń tẹ̀.
Gbénga. Ó ti dà bẹ́ẹ̀.
Kí ló fẹ́ kí n sọ?
Gbénga. Ee, má Gbénga ẹ̀, má Gbénga ẹ̀, gbàgbàgbé nu òṣì dákẹ́. Ó yá, wá kúrò níbí báyìí kó máa lọ. Máa gbé gbogbo nǹkan tẹ́ pọ̀n wá, ẹ pọ̀n padà. Kúrò níbí báyìí, olè, olóṣó, aṣẹ́wó, ẹ̀rí tó ṣe dress, tó ṣe múra, ṣé tọmọlúwàbí ṣe máa ń múra lélẹ̀? Máa kó díẹ̀ lọ, ìdí òṣì, ó rí rádaràda, olè.
Ẹ̀yin ọ̀rọ̀ rèé o, ẹ ò rí o. Pepe, pepe, sister, pepe, pepe.
Darling.
Is a
Darling.
Yes, baby.
Ó dà pé o ní message lórí fóònù ẹ o.
Agbami odò làwà tó bá lè wẹ̀ sún sẹ́yìn o.
Uh-oh. Hi, Angel. Let me know when your husband is not around so I can call you.
Ah, ṣé lórí fóònù yẹn nìyẹn wà?
Yes, darling.
Ta ló send ẹ̀?
Mi ò mọ̀. In fact, gan mi ò rí nọ́mbà yìí rí.
Àjẹun.
Mi ò mọ ẹni tó send ẹ̀.
Jẹun.
The message ò ṣe lè. Yes.
O ò dẹ̀ mọ nọ́mbà yẹn?
Not at all. Mi ò rí nọ́mbà yẹn rí. Nọ́mbà yẹn ò pè mí rí.
Well, irú ẹ̀ máa ń ṣẹlẹ̀, máa yẹ kí n bọ́dà. Ó possible kó yẹ kó ṣe mistake. Ó lè fẹ́ send ẹ̀ sí yẹn kan, kó mistake lè send ẹ̀ sí ẹ.
Oh, that's true. Ó possible lóòótọ́ because mo pé ah, irú message wèrè wo lélẹ̀. Yes, mo rántí the last time náà. Tó ní ẹ̀kọ́ fẹ́ send owó sí ẹ tó ṣe mistake.
Recharge card ni. Ó fẹ́ send recharge card sí yàn kan. Ó dẹ̀ send ẹ̀ sí mi.
Ìwọ ló
Ó máa ń ṣẹlẹ̀.
Mo máa ọjọ́ yẹn pè.
All right, darling.
Ẹni abẹ́bẹ́ lọ́wọ́ ló jẹ̀bi abẹ́. Open marriage ìgbéyàwó mi. Yeah.
How are you?
Excuse me, ma. Any package, ma?
Package?
Bẹ́ẹ̀ni. Delivery guy kan ni ó gbé wá ní láti ọ̀dọ̀ rẹ̀.
Ọ̀rẹ́ mi.
Bẹ́ẹ̀ni ma.
Ló ní kán gbé package fún mi.
Yes, ma.
Ah. How come? Kí ni ẹni yẹn porúkọ ẹ̀?
Ah. Delivery guy yẹn ò sọ orúkọ anybody, ló kàn ní láti ọ̀dọ̀ rẹ̀ ni.
Okay, ẹ tẹ̀lé mi.
Ẹ̀yin ọ̀rọ̀ rèé o, ẹ ò rí o. Pepe pepe, sister, pepe pepe. Is a game ball. Ọ̀pá ayò rèé o.
Bestie. Bestie.
Yeah.
Ó yẹ kí Lábísí ti rí gift yẹn.
Yes, ó yẹ kó ti rí by now.
Ṣé bí o ti activate ní SIM card ẹ?
Sure.
Bóyá pé.
Hello.
Hello, love.
Love.
Yeah, ó gbọ́ mi. Ṣé o rí ẹ̀bùn tí mo fi ránṣẹ́ sí ẹ?
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ta lẹni tó ń bá mi sọ̀rọ̀? Àti wípé kí ló dé tẹ́ send gift sí mi?
Mo fi ẹ̀bùn ránṣẹ́ sí ẹ láti fi ẹ̀hónú mi hàn. I mean, I have strong feelings for you. Reason yẹn tí mo fi send ẹ.
Secret admirer. Excuse me. Ah, ẹ jọ̀ọ́ ẹ má bínú o. Ṣé ẹ mọ̀ pé ìyàwó ilé ni mí tí mo dẹ̀ ti bímọ?
Of course I know. I know you are married with kids and you are also a devoted mother. Ìdí gangan nìyẹn tí mo fi ní strong feelings fún ẹ. Màá tún máa bẹ́ẹ̀ sọ̀rọ̀ padà. Yeah, bye.
Abc ti ní no chance. Ẹlẹ́sìn bóyá máa ti máa wú bẹ́ẹ̀ yẹn, ó ti fall in love bàjẹ́bàjẹ́.
Bestie, mi ò mọ ibi tí mo ti pàdé ẹ. Ọ̀sìnwín ènìyàn ni ẹ o.
Ìwọ gan yá wèrè. Ọ̀gá mi nìyẹn, wọ́n ló kọ́ mi iṣẹ́.
Tó bá sọ pé ọ̀sìnwín ènìyàn, ọ̀sìnwín ènìyàn ni ẹ, ọ̀sìnwín ènìyàn ni ẹ.
Baby, ojú òun ló ń bọ̀ nílé. I'm missing you so much. Baby, I'm becoming so restless. Eh? You have done so much for me and I really want to appreciate you. Má bọ̀ nílé, jẹ́ kí n fara ṣọpẹ́ fún ìfẹ́ mi. Ah, hey, baby, téèyàn bá ṣoni lóore, ọpẹ́ là ń dá. Eh? You have done so much for me. Ọkùnrin bíi tiẹ̀ ṣọ̀wọ́n, ọkọ mi. Eh? Ọkùnrin bíi tiẹ̀ ṣọ̀wọ́n. O ò tí ì rí mi rí, ṣùgbọ́n o ti fi owó bà mí jẹ́. I know you are man enough. Eh, baby, má bọ̀ nílé now. I'm missing you. Má bọ̀ nílé. I can't wait to be in your arms. So ìjọ́ ló ń bọ̀.
Ah, babe.
Ọkọ mi.
Ta ló ń pè ẹ́ ní irú time yìí?
Bọ̀bọ̀ idiot yẹn náà ló ń pè mí. Mi dẹ̀ mọ̀ nǹkan tó ń pè mí fún.
Kí ni nọ́mbà ẹ̀ ṣì ń wà lórí fóònù ẹ̀? Ò dẹ̀ block ẹ̀ dànù. Àbí kí ni gbogbo pálapàla yìí náà at this time of the night?
Ṣé mo kọ́ mi ronú yẹn tẹ́lẹ̀ ṣá? Ó dàbí nǹkan tí màá ṣe ń sìn nìyẹn. Màá block ẹ̀ ní right away. Ṣùgbọ́n mo ti block ẹ̀. Olúwa.
Here's the package.
Drop it. Hey, come back here. Ta ló sọ pé wá drop package?
The same delivery guy tó gbé rose wá the other time yẹn, òun náà ló deliver ma.
That same guy?
Yes, ma.
Ló tún gbé ilé ìwálé mi. Okay, you can go.
Alright, ma.
Wọ́n máa rògbò. Wig tí mo ti ń try láti rà látọjọ́ yìí, òun lélẹ́yìn náà. Mo ti gbọ́.
Mi ò jáde lọ. I'm tired. Ìwọ ló mọ̀.
Oh my God. Ọlọ́run bá ń lọ. Tí máa ti ń wọ wig báyìí lórí àwọn èèyàn, ṣé ló máa ń wù mí? Pípé jẹ́ pé kó lóun tẹ̀ ṣàánú mi, kó tẹ̀ bá wọn nípìn wig.
Ṣùgbọ́n.
Jẹ́wọ̀n.
Ó nà ó.
Ọ̀ wig yìí wo, wọ́n ti wọ̀ bí i 2 years ago. Ayé ẹ̀ ti ṣá málámálá bò bí ṣe wà yìí gan-an. Mo ti fẹ́ fún ọmọ kan ládùúgbò tó tẹ̀ ń dá.
Ìsọ̀la. Ah, máa ṣe ń sùn náà, kí ló ṣẹlẹ̀? Bá ti lò láti 2 years ago, ṣe bó ṣe máa sọ nìyẹn? Ṣé wig tí wọ́n lè rà, ṣé òun lè rà sáré rà ni? Àbí wig tí mo lè rà, ṣé ó lè sáré rà ni? Ṣé mo mọ̀ pé salary yẹn náà ni? Ah ah, calm down now.
Ọ̀rẹ́ mi, ìlú ni mò ń gbà. Ìlú ni mò ń gbà tí màá ra dúró wig. Ọ̀rẹ́ mi, kò yé sí bẹ́ẹ̀. Ó yẹ pé to be sincere, wig tí àwọn èèyàn lọ́ọ̀ bẹ́ẹ̀ kọ́. Yeah, ó wù mí náà kí n bá wọn nípìn nínú ẹ̀. Mo sì ti wá ní plan kan. Yeah. Mo ti wò pé okay, mo salary tí wọ́n gbà láti sìn níbi 6 months, màá máa tọ́jú owó díẹ̀ díẹ̀.
So tó yẹn bá ti wá pọ̀ díẹ̀, wọ́n á tọkọ mi, wọ́n bá mi fowó kún, so that màá lè lọ get wig.
Lábísí, o máa dáwó fún 6 months láti fi ra wig?
Yes now, ṣé bí nǹkan tó wù mí ni?
Ọ̀tún ni.
Ṣé nǹkan tí mo fẹ́ ni?
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run àfọ̀n ṣe. Ó yá, pé ọkọ̀ fẹ́ wọ́dà fún wa.
Mo máa ń da àwòrán wig jẹ mí lógún gan. Owó ebi ń pè mí òwò. Ẹ lady kan bẹ́ẹ̀, kọ́ jọ ẹ wá fún wa ní kòtà fẹ́. But báwo ló ṣe mọ̀ pé mo nífẹ̀ẹ́ wig gidi gan? Kò yé mi o. Who is this guy? Ta lọmọkùnrin ilé jẹ náà? Ní òun secret admirer. Ṣé orúkọ èèyàn jẹ́ secret admirer ni? Kò yé mi o. Àti pé gan-an, báwo ló ṣe mọ̀ nǹkan tí mo nífẹ̀ẹ́ sí? How come? Lákọ̀ọ́kọ́, ó gbé flower. Ẹlẹ́ẹ̀kejì, wig tí mo ti ń try láti get látọjọ́ yìí.
Ilé rẹ̀ Òun kan ṣó mọ́.
Òun ló tún send sí mi.
Òjò ti jẹ́ sílẹ̀, ẹ wo gbogbo lé ó dẹ̀ ti ń jó. Àṣírí lé mi mẹ́mà ní sọ̀fẹ́ nìkan torí pé èèyàn wọn o.
Bestie? Kílẹ̀ tó sọ pé kí n má pe Ọlábísí mọ́?
Ọkọ mi, kò yẹ kó pè ń sìn yìí. Ṣó lásìkò tó yẹ ṣe fún ní irun tuntun, orí ẹ̀ máa máa dàrú ni. Gbogbo nǹkan ló máa máa ṣe, gbogbo system ara ẹ̀ máa ti dàrú pátápátá. Let me tell you something, darling. Once you stop chasing a woman, a woman will start to chase you.
Really?
Yes. Jẹ́ n sọ fún báyìí. Ṣorí tó bá ń pè wá lọ, tó ń pè wá bọ̀, tó ń fìfẹ́ hàn sí wa, tó ń fún wa ní attention. Ṣé o fẹ́ gbọ́ mi, bestie? Even tá a bá ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ̀, inú wa máa máa dùn ní torí attention yẹn là ń enjoy. But once you stop, tí o fún láttention yẹn mọ́, tó o pè wá mọ́, wọ́n dà pé nǹkan kan jábọ́ lára wa ni.
Wow.
Bẹ́ẹ̀ ọmọ ọ̀rẹ́ mi, bó ṣe wà yẹn, ó ti kú sára.
What a forensic analysis. Anyway, ó lè ló mọ ẹsẹ̀ olè tọ̀ lórí àpáta.
Àgbàyà nìyẹn. Tó bá wá jẹ́ yẹn ni, á jẹ́ pé o lè gbé, o lè gbà ni. Ṣèbí ìwọ ló kọ́ mi iṣẹ́.
Àwa méjèèjì ló lè àtijọ́ mọ́ ẹ. Èmi ń jáde lọ nìyẹn.
Okay, darling.
Mo lè má wálé lálẹ́ o.
I'm used to that.
Yeah, bye, bestie.
Bye, darling. Ìwọ, ó ti wọ́ ga o.
Jọ̀rọ̀ mi jọ, bó bá rọra ló gbà rẹ sẹ́.
Nǹkan tí màá kọ́kọ́ ṣe ni pé tí owó yẹn bá ti wọlé, màá fún wọn díẹ̀ ńbẹ̀. Màá dẹ̀ sọ fún wọn pé màá fún wọn léyìí tó kù later. After all, kò bó ṣe pé mo jẹ wọ́n lówó, mo fẹ́ fún wọn ni. Àbí kí ló fi òbèrè?
Kí ló dé tí bọ̀bọ́ yóò pè láti àárọ̀? Kò dẹ̀ tún send message sí mi. Àbí ṣé òun kọ́ ló send wig yẹn ni? Kò yé mi o. Ó yẹ kó ti pè mí. Àbí kó ti drop message fún mi. Kí ló ń ṣẹlẹ̀?
Ọlábísí.
Ọkọ mi.
Kí ló ń ṣe? Kí ló ń rò tó tó yẹn? Are you expecting somebody's call?
No, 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 no. No, baby. Mi ò expect call láti ọ̀dọ̀ anybody. Ó kàn jẹ́ pé mo fẹ́ wo program kan ni. So mo wá ń láti wo fóònù mi bóyá time tó máa bẹ̀rẹ̀ program yẹn ti tó. Ìtorí ẹ̀ gangan ni mo ṣe mú fóònù.
Program ló fẹ́ wò ló lost in thought.
Yes.
You were lost in thought totally.
Fóònù ni mò ń wò ó, mo ń wo time tó máa bẹ̀rẹ̀ program yẹn ni.
Ó túmọ̀ sí pé ọgbọ́n nǹkan tí mo sọ látẹ̀kan ò gbọ́.
Mo gbọ́ náà, mo gbọ́ nǹkan tó sọ.
Ok, kí ni mo sọ last?
Mo ọ̀rọ̀ owó ló ń sọ náà, ọ̀rọ̀ owó ló ń sọ. Ah, àbí ṣé o fẹ́ máa ṣèdánwò fún mi nulẹ̀ ni àbí mi ṣé mò ń parọ́ ni? Ọ̀rọ̀ owó ló sọ ń sìn náà, mo gbọ́.
Anyways, yà á fi yẹn lẹ̀. Báwo lọ́fíìsì mi?
You should know now, as usual.
Ah.
All work no come.
Jẹ́rìí ẹ̀, mo jẹ́rìí ẹ̀ bẹ́ẹ̀ tí ẹ ní wo ọmọbìnrin, o ní láti tẹ̀ jẹ́jẹ́ o. Ó ti yẹ.
Ó kó jọjọ ẹ lórí iṣẹ́, ó ti pọ̀ jù. Ẹ́?
Babe, you know I love my job.
I know, but you should love yourself first. Ó mọ̀ pé ẹ̀mí ṣẹ́gun jẹ̀mí èèyàn lọ.
Baby, I understand.
A ní rí láburú.
Àmín, àmín, àmín. Mo ti gbọ́. Bọ̀ iṣẹ́ ló kù ṣe. You know that. Mo ti gbọ́, mo ti gbọ́.
You are becoming a dull girl nínú ilé tó wà.
Mo ti gbọ́ ẹ o.
Iṣẹ́, iṣẹ́, iṣẹ́.
What's that? Mo fẹ́ jẹ the order. Babes, nǹkan tí mo ṣe pè é ni pé mo fẹ́ ká discuss nípa reunion party tí wọ́n fẹ́ ṣe yẹn, bí báwo ló ṣe máa lọ.
There's nothing to discuss about it. Because àwọn mẹ́tẹ̀ẹ̀ta á sínú committee wọn. Kí la fi máa bá wọn sọ, kí la fi máa sọ pa ẹ̀? Ẹ wo bí nǹkan tí mi kọ̀ wò ni pé let us just go there quietly as usual.
Larisi, we are not going there quietly as usual. We're going to go in there and make a statement. Bó ṣe máa jẹ́ nìyẹn.
Ó ṣe baby, àbí bí ipò mọ̀ nǹkan tí mo rò lọ́kàn mi. Sórí, mo fẹ́ ká jáde tán. Kó mọ owó ọ̀tọ̀, kó mọ̀ pé a ti arrive.
Ọ̀ṣẹ́ baby.
Ah! Ẹ wo bí wàhálà yìí girls ti pọ̀ jù.
Wo ṣòro ọmọ ẹ jẹ wáyé àtijọ́ yẹn, òun gangan gangan ni mo fẹ́ pẹ́pẹ́. Ó kọ̀ wọ́n máa sọ̀rọ̀ báṣubàṣu nínú WhatsApp group ni. Wo mo fẹ́ kó mọ̀ pé àwa gangan ni real deal. Yeah.
Àwa náà ń sọ. Ṣé wàá mọ nǹkan? Mo fẹ́ kọ́ mọ̀ pé ẹni tó bá fi ojú àná wo Kúdẹ̀tì, ẹbọra máa bọ́ láṣọ ni.
Exactly.
Ah! Ẹ jẹ́ ká make statement.
Anyway, Ṣẹ́rí, tẹ́ bá sọ pé ó yá, ó ti yẹ mi náà. Kò sí wàhálà.
What's the problem?
Ẹ mọ̀ pé ìyá jẹjẹ ni mí.
Where's my chicken and chips now?
Kí ló dé tó láì kó máa tọrọ jẹ báyìí ná? Ah, please.
Ó ti láhùn jù.
Pepe, pepe, sister, pepe, pepe. Is a game ball. Ọ̀pá yòrè o. Agbami odò làwà tó bá lè wẹ̀ sún sẹ́yìn o.
2 million.
Agbami odò làwà o.
Ta ló send mi ₦2 million? Mi ò expect owó látọwọ́ ẹni kankan.
Come on, let's play.
Bestie, ọ̀rẹ́ ẹ̀ ló ń pè é.
Aláyé pé.
Hello, ìfẹ́ mi.
Hello. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ṣé ẹ̀yin lè send ₦2 million fún mi?
Yes, inú mi dùn pé o rí.
Yes, mo rí. Ẹ má bínú torí Ọlọ́run. Kí ni kò lè fẹ́ látọ̀dọ̀ tó fẹ́ wá? Because kò yé mi wọ́n lè ṣe.
Mi ò ṣeré nígbà tí mo sọ fún ẹ pé mo nífẹ̀ẹ́ gan-an. Mi ò mind tá a bá lè ríra ní weekend.
Ẹ weekend yìí?
Yes.
Ẹ fẹ́ ká ríra ní weekend yìí?
My dear, kí ló dé tó wọlé láti ẹ̀ka tó ti dé?
Kó ṣe pé mi ò fẹ́ wọlé, mo jọ́ láti bá àwọn client wa kan sọ̀rọ̀ ni.
Ṣé àwọn dà pé kí ló ń ṣe ní mọ́tò tó wọlé wá láti ẹ̀ka?
Màá join ẹ sìn.
Okay, babe.
All right, baby.
Eléyìí ń parọ́ fọ́kọ ẹ̀ ni o. Ó sọ pé àwọn client òun lòún bá sọ̀rọ̀.
Mo kú. Iná ti gbé wéré. Ìjọba ní ₦2 million kò ní purọ́ fọ́kọ ẹ̀. Níbo ló ti fẹ́ kó ṣiṣẹ́ 6 years lẹ́ni kó lè rí ₦2 million? Bẹ́ẹ̀ mo sọ.
Kí ló lè tó yẹn?
Jájọ ṣe ló ń gbà oníṣẹ́ oṣù. Ó wá fún ní 2 million. Mo mọ̀ ọ̀rẹ́ mi 2 million. Àsìkò tó máa ṣiṣẹ́ yẹn ti délé báyìí. Báwa ṣiṣẹ́ sí oṣù pọ̀ sókè rajà ni.
Bá a ti ṣe ń sọ̀rọ̀ weekend yẹn, nǹkan tó wá sọ́kàn mi ní Ìbàdàn.
Ọ̀ṣẹ́ bẹ́ẹ̀ ni ayé ẹ̀ ti ta bó ṣe wà yẹn. Ah, wo, mo ti mú sọ́wọ́ báyìí.
Àṣírí ohun kan tí máa tún ṣe ẹ́ bóyá bẹ́ẹ̀ mi ṣe ń rò lọ́kàn mi, tó bá di pé fẹ́ wọ̀ lára tán pátápátá, kí n ṣá èyí méjèèjì pọ̀.
Ó ti yá wèrè ni.
Sorry, mo fẹ́ experience ẹ, even if it's for once.
Ikú nìyẹn, kó ti dé.
Stop.
Àṣà mi.
It's a game ball. Ọ̀pá yòrè o. Agbami odò làwà tó bá lè wẹ̀ sún sẹ́yìn o. Agbami odò làwà o tó bá lè wẹ̀ sún sẹ́yìn o. Come, let's play. Come on, let's play. It's a game time, oh. Uh-huh. Let's play. It's a game time, oh. Tèmi mo fi hàn fáyé ayé dẹ̀ rí. Purọ́ níyì ẹ̀tẹ́ ló dẹ̀ máa mú wa. Báyìí ni mo rí o, ẹ̀ẹ́dẹ̀ mọ́ fún mi. Why, why, why are you so? Let's play. Why, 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 why? Purọ́ ní. You are so, so funny.
Uncle Juwon. Ah, ẹ má bínú, àbí ṣé mo ṣe inú room wọ̀ ni? Because 102 lélẹ́yìn náà.
Yes. O ṣe room wọ, 102 náà ló ń bọ̀. Èmi dẹ̀ ló ń bọ̀ wá bá.
No, no, kò lè jẹ́ yìí. How come?
Èmi ni mo ti ń retí ẹ.
Sorry, kó má lọ jẹ́ pé nǹkan tí mo rò. Àbí ẹ̀yin lè máa bá mi chat, tẹ́ máa ń send oríṣiríṣi gift sí mi àti owó?
Tí mo send ₦2 million recently.
But Uncle Juwon, this is you now. No.
Wọlé.
No. Ah, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ṣé ẹ̀yin mọ bí mo ṣe jẹ́ sí ìyàwó yín ni?
Mo mọ̀.
I'm one of our best friend. Àbí?
Má rí mi ní rí ọkọ rẹ̀, rí mi ní rí secret lover tó fẹ́ràn ẹ gan, that is ready to do anything for you. Like, I will do anything for you. I will do anything, get anything for you. Anything. Àtọ̀ ṣé gbogbo nǹkan tí mo ti ṣe tẹ́lẹ̀ yẹn kékeré nìyẹn. I am ready to do anything for you.
Oh my God. Irú embarrassment ńlá wo lè fún mi náà? Ṣé bí ká ní mo wọ pé ilẹ̀ wà bíbá yìí ni? Mi bá ti máa wà rárá.
But ká sọ pé ẹlòmíì ni wà wá right. Look, àwa méjèèjì ò kì í ṣọmọ kékeré. Nǹkan tó fi lè mú ẹ gbéra láti Èkó wá sí Ìbàdàn, ó wá ní fun ni. Má jẹ́ ká stop fun yìí, okay? See, sórí bí mo ṣe wá yìí, mo lè keep secret dákú, mo lè keep secret forever. Tí wọ́n bá pààyàn lójú mi, tí ẹni tó pààyàn yẹn tó dẹ̀ sọ wípé má jẹ́ kéèyàn kọ́kọ́ gbọ́, kò ní sẹ́ni tó máa gbọ́ títí táyé fi máa parẹ́ yàtọ̀ sí Ọlọ́run tó mọ̀. I am ready to do anything for you. I love you so much. See, I love you so, so much. I love you. Like, I love you, like, seriously. Oh, ni mo bó ṣe ń ṣe mí sí. Tó. I love you. I love you.
Bestie, I'm back.
Àwọn ti gbọ́kọ̀ bí ti dé o. How are you? Ṣé wàá pa? Báwo ni? Báwo ni tó lọ? Adé àǹfà pẹ̀lú ibi tó lọ náà. Ó dẹ sọ̀rọ̀.
Oh, bestie, ó ti rẹ̀ mí. Jẹ́ kí n kọ́kọ́ sùn náà, tí bá wá jí, màá feed ẹ back.
Èwo ni suspense gan? Má yẹ kí n change ẹ fún ẹ. Sọ̀rọ̀ jàre.
Ṣáàgìlì ẹ kó máa fi sọ̀rọ̀ àbí kó bẹ̀ mí pé kí n sọ̀rọ̀?
Ó dá, má bínú, kí ló ṣẹlẹ̀?
Mo rán ọ̀rẹ́ ẹ ní ọ̀gbọ́n.
Hey! Ó wá.
Mo sọ pé mo rún yàn pa, ó tún béèrè lọ́wọ́ mi pé ṣé wàá bá mi, kò wá ní mo rún pa.
Irọ́ ni. Hey! Mo dáràn. Òun ní nǹkan. Lábísí, èmi náà ti mọ̀. Èmi mọ̀ pé ó máa ní price pẹ̀lú gbogbo akọlóṣì tó máa ń ṣe yẹn. Mo mọ̀. Ẹ̀ẹ́n, á jẹ́ wípé ó ti wà tempted pẹ̀lú temptation torí kò sí.
Temptation yẹn padà gbé lọ o. Bí mo ṣe ń kó fún ló ń ṣàdúrà. Bí mo ṣe ń kó fún ló ń ṣàdúrà. Bí mo ṣe ń kó fún ló ń ṣàdúrà.
Èwo ni yọ̀gàn? Kí ló ṣẹlẹ̀? Jẹ́ kémi rí evidence mú nǹkan tó ṣe wá. Ìyẹn ti pọ̀ jù. Àbó record.
Ah, oh, I trust me. Kó tó wọlé rárá ni mo ti set camera sílẹ̀.
Mo jẹ́rìí ọkọ tí mo ní. Kí ni? Ká má purọ́, ọmọ ìgúdò, àmọ́ ìyá ẹnu mo ṣe jẹ́. Kí ló ṣe tó ń ṣe bí asín? Ah! Ó bá yọ ọmọ yìí jẹ́ o. Gbà. Sẹ́ni ìsinmi ń sìn jọ nítorí Ọlọ́run.
Ọ̀sìnwó ìyàwó.
Ọ̀sìnwó ọkọ. Ah! Lábísí, àwọn palẹ́lẹ̀.
Agbami odò làwà o, tó bá lè wẹ̀ tún sẹ́yìn o.
Baby.
Come on, let's play.
Ẹ ṣe. Yeah, let's do it.
Dúkì ni náà, kí ló tún dé?
Kí ló dé bí ti báwo? I need you now.
Ní ìdìbò ibi tí báwo nìyẹn, gbà ọ́ la ṣe kàn tán sí. Kò ì pé wọ́n náà náà.
Ìgbà tí mi wá wà òkè nǹkan, mi ò tí wà satisfied, please. No, I need more, I need more.
Ó dà, ó dà, mú mi sí yẹn, tó bá di ìdajì, a máa ṣe mí.
Ìwọ tó yẹ pé tó bá ti sùn lọ báyìí, o ò gbọ́ anything mọ́, mo máa han oorun ni, mo máa pariwo disturb mi ni. Wọ́n ti gbà tílẹ̀ bá mọ́ ló wá sọ fún mi pé tó bá di ìdajì, ṣé má bínú, ṣé òun tàn mí náà báwo?
Ìwọ try mi lọ́tẹ̀ yìí, jí mi, máa dẹ lọ.
Baby, stop it now. Let's do it.
Lábísí, stop, stop. I'm tired. Let me sleep.
You're shouting on me.
Má bínú, má bínú. Yes.
Oh, mean it.
Purọ́ níyì, ẹ̀tẹ́ ló máa ń mú wá. Àbíbí làpẹ́rí, ọjọ́ kan ló níyì mọ́. Ìyàwó ilé rẹ̀ tọ́jú lé, open marriage abẹ́ ògbọ́rọ̀. Jọ jọ jọ̀rọ̀ mi jọ, bó bá rọra ló gbà rẹ̀ sẹ́. Jọ̀rọ̀ jọ̀rọ̀ mi jọ. Inú ilé là ń tẹ̀ kútẹ́lẹ̀ òní dodo. Inú rẹ̀ ló mọ̀wé mọ́nà ẹlòmíràn tó ń bá ọ ṣe. Fọ̀rẹ́ rẹ̀ wọ́n mi kí n mẹ́ni tó jẹ́.
Èyí tó nù yìí tó nà ó dẹ̀ máa bọ̀ lórí bẹ́ẹ̀dì.
Láti wá ṣe kí ni?
Ṣé o ṣe irú question wo ni? Kí ni ọkọ àti ìyàwó máa ń ṣe lórí bẹ́ẹ̀dì?
Wo, Mr. Man, bí mo ṣe wà yìí, ó ti rẹ̀ mí gan. Àti àárọ̀ báyìí ni mo ti ṣiṣẹ́ lọ́fíìsì. Mi ò tún wá lè gbà ń sìn kí ọkùnrin kan bẹ̀rẹ̀ sí máa gbomi mọ́lẹ̀. Yes.
Ìyàwó mi, this is unlike you. Èmi, kí ló tó ń sọ̀rọ̀ bí àṣà?
There's nothing.
I'm just tired.
You're tired?
Yes. Ìbá tiẹ̀ jẹ́ ẹni tó good, nǹkan tó jẹ́ pé ṣókẹ́ṣókẹ́ báyìí ló máa ṣe bí ẹdìyẹ, ṣe bí èèyàn ní ju wọn. Ó fọ́ mi, mo mọ́ dáadáa, ó ṣe mí bí mi ò ṣe fẹ́. Ìyẹn gangan ló ń jọkùnrin, kò ń ṣe bí eléyìí, ẹranko lásán lásán, ṣọkọ lélẹ̀ àbọ̀kọ.
Hello, sis.
Ọládàpọ̀. Àbí ṣé kò ń ṣe Ọládàpọ̀ ni mo bá sọ̀rọ̀ yìí?
Yes, sis.
Ìgbà wo ló dé sí Nàìjíríà o?
Week náà ni mo dé sí Nàìjíríà.
Week ló dé. Ibo lẹ dé sí o?
Ọ̀dọ̀ fiancé mi ni mo dé sí, sis.
Ọ̀dọ̀ fiancé. Ọládàpọ̀. Ìgbà wo ló ní àfẹ́sọ́nà tí mi ò kọ́kọ́ pa ẹ̀?
Ẹ má worry, ẹ má meet her very soon.
Kí n má worry. Ó dà, mo ti gbọ́. Ìgbà wo ni màá rí ẹ?
Ẹ̀yin kan sọ bí tẹ́ bá wà fún mi lọ́la, màá mọ bá ṣe máa ríra, màá rí bá ṣe máa ríra, ẹ má worry. Ibo lẹ́yìn máa wà lọ́la? Ẹ kàn sọ bí tẹ́ bá máa wà fún mi lọ́la, màá mọ bá ṣe máa ríra lọ́la.
Ọlá. Ọládàpọ̀, ọ̀la. Kò sí wàhálà. Ilé ọ̀la ti mọ́ tán because mi ò lè wait láti rí ẹ. Miss you too, darling. Anyway, ṣé o ṣáà wà okay ibi tó wà? Alright, baby. See you tomorrow.
Okay, sis. Ẹ ṣé, kẹ́ take care.
Bye bye. Ah ah. Ọládàpọ̀. Dé sí Naija. Ah. Mi ò lè wait láti ra àbúrò mi.
Ah, àǹtí mi. She can't wait to see you.
Can't wait to see her too.
Ọlọ́run. Tó bá dẹ̀ meet wọn, wọ́n nice gan ni. Wọ́n máa like ẹ bí. Ah.
Ìjẹ́ tó bá ní tí ó tẹ̀lé like mo lẹ́ràn ọ̀fẹ́ lára gan-an.
Really?
Yes.
Ah.
Baby.
That's my baby.
Ó ti dé. Okay, oya park side left yẹn. Kó wá wọ bí entrance yẹn, bèèrè lọ security yẹn sọ fún ẹni bí táwa. Mo ní má bọ̀jọ́. Dáàbì mi ti dé báyìí. Ó pàpọ̀ ọmọ tó wọlé.
Wọn náà fẹ́ lọ́kọ níyàwó. Bí àwa tẹ̀lé stop gbogbo òṣì àti àrùn tó ń ṣe káàkiri ìgboro.
Irú ìyá wo ni wọn? Ọmọ lòun mọ ọkọ̀ bọ̀ ńlé, ó tún ń gun.
Ẹ ṣe bó tọrọ ni mò ń bá a sọ kó lè stop òṣì náà ni.
Owó tó nínú ọ̀bọ̀ kò jẹ́ kó bí ẹ̀ bá.
Hello, baby.
Hi, baby. I'm fine. That's my baby.
I missed you.
I'm so, guys.
Ọládàpọ̀.
Sister mi, ṣé wàá pa?
Bísọ́lá. Àbí Daniel tí wọ́n expect me?
Yes, my baby.
Ṣé àfẹ́sọ́nà tó sọ fún mi pé ó dé sọ́dọ̀ mi?
Of course yes, Bísọ́lá tí mò ń sọ fún yín yẹn, ó lélẹ̀ náà. Baby.
Ha! Ogun ti wọ̀ mí o. Bísọ́lá! Ọládàpọ̀! Hey! Ayé ti bàjẹ́. Ayé ti bàjẹ́. Ha! Ọládàpọ̀.
Yes, sis.
Jọ̀ọ́, ibo ló ti pàdé Bísọ́lá bí?
Oh, Bisola. Actually, I met her online and she has been an amazing person since we got talking. Kí ló ṣẹlẹ̀, ṣé kò sí, sis?
Kò really sí problem. But ṣó fẹ́ gbọ́ tọrọ?
Of course, yes. Why not?
O ò lè fẹ́ Abísọ́lá. Rárá àti rárá.
Why, sis? But she told me you guys are friends, so mo dẹ̀ feel pé ó yẹ kí yẹn wà easier than gbogbo nǹkan tẹ̀ ń sọ yìí. What's going on?
There's nothing. I just don't want her to be part of our family. That is it.
Ah, no, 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 sis. Ẹ má bínú o. Bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yẹn ti fẹ́ máa ro mí nú. Is there anything I need to know about this girl? Kí ni nǹkan tó wà ní bẹ́ẹ̀ tẹ́ ẹ̀ sọ fún mi now? Just let me know.
Bọ̀bọ̀, kò sí nǹkan kan. Ẹ́ mo kàn expect ẹ pé kó o mú younger lady wá. Yàtọ̀ sí Bísọ́lá ni. O ti understand?
No, come off it, sis. No, ẹ má máa sọ̀rọ̀ nǹkan bẹ́ẹ̀ yẹn now. Okay, nǹkan tí ò yé yẹn, jẹ́ kí n jẹ́ kó yé yín sí. Ṣé rí Bísọ́lá tẹ̀ ń wò yẹn? Iyọ̀ ayé mi ni o. She's my life, she's my everything. Kò dẹ̀ sí èèyàn kankan tó lè replace ẹnu ayé mi o. Ẹ wá sọ fún mi pé kí n lọ máa mú ṣé àwọn ọmọ ẹlẹ́sẹ̀ ṣoṣooṣo yẹn lẹ́ni kí n lọ máa tẹ̀lé káàkiri? No, it is never done in anywhere.
Then keep searching. You will find the one that more peaceful if you that what you want.
Ah no, sis, èmi ò lè keep searching o. This is my last bus stop. Bísọ́lá ni last bus stop mi.
Ọládàpọ̀, stop! Má argue pẹ̀lú mi. Nǹkan tí bá sọ fún ẹ ló máa gbọ́.
Sis, no, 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 no. I am not arguing with you. But then, bí ah, Bísọ́lá ní kí n má fẹ́ ìdùnnú ayé mi. She's my life, she's my everything.
Èmi ló ń bá sọ̀rọ̀ náà.
I know, sis.
Ó ń pariwo.
Ẹ lè ń jẹ́ kí n máa pariwo. I don't like all this.
Okay, ṣorí tèmi ni wípé o ò lè fẹ́ ọ̀rẹ́ mi Àbísọ́lá. O ò lè fẹ́ ni mo sọ yẹn, and that is final.
Kò lè jẹ́ final, sis. Ẹ lè control me. This is my life. And I need to live my life. Ẹ ṣe máa sọ fún mi pé kí n má fẹ́ yàn kankan. No.
O ò lè fẹ́, okay?
Tí ilẹ̀ sọ yẹn o. Mo ò tẹ́ ẹ lọ́bi kankan.
Don't even tell me, don't argue with me.
Sis, mi lè tẹ̀lé yín àti no, no, this is wrong. Ẹ ṣe máa sọ fún mi pé kí n má fẹ́ yàn tó wù mí láti fẹ́. I am not going anywhere.
Okay?
No, no, a gbọ́dọ̀ yanjú ọ̀rọ̀ yìí o.
Okay, jẹ́ ká dúró bí.
Ẹ jẹ́ ká dúró ká yanjú ẹ̀. It's fine. It's fine then.
Come on, let's play. It's a game time. Oh.
But babe, please tell me, is there anything you think I need to know about you?
Anything?
Yes.
Baby, I've told you everything you needed to know about me. Nothing else.
But I'm confused. Mi ò mọ reason tí sister mi ṣe máa sọ fún ẹ wípé a lè fẹ́ra wa. Every day ló máa ń kọrin sí mi létí pé kí n lọ mú ìyàwó wá, kí n lọ mú ìyàwó wá. What is going on?
You know, probably because we're friends. Yes, bóyá kò fẹ́ kí ọ̀rẹ́ òun fẹ́ àbúrò ẹ̀.
No now, babe. Ẹjọ́ ń ṣọ̀rẹ́ kò mí pé ẹgbẹ́ ni yín now. At least èmi àti ẹni age mate. Probably she's afraid of you being older than me. Or what do you think?
I mean, that's glaring. Anyway, ẹ̀bẹ̀ náà la máa bẹ̀ wọ́n. Kó fún wa ní blessing wọn, baby.
Babe, she really has to do that. Babe, I love you so much, and I can't live without you.
Baby, I love you too. And I cannot do without you as well.
Yeah, sure, babe.
Yes. Desire, ọ̀rẹ́ ẹ ló Lábísí. Mo fẹ́ kó bá mi bá sọ̀rọ̀ níbi tó ti ń gbọ́.
Àwọn ni àbòsí ọ̀rẹ́ mi Lábísí.
Ẹ òótọ́ ló sọ. Ewúrẹ́ tèmi ò lóhùn ṣe ọmọ ìyá àgùntàn. Àgùntàn Ọlábísí ló ní ìyá òun òbí dúdú.
Ìwọ ni àgùntàn, ìwọ ni dúdú. O kò sọ̀rọ̀ tó pọ̀ ń bẹ̀ náà. Ìwọ náà fàbúrò ẹ̀ sílẹ̀. Ó lérò púpọ̀ lọ́wọ́.
Ẹ́ dá padà, Desire. Má sọ bẹ́ẹ̀ mọ́. I'm in love with Ọládàpọ̀. Lóòótọ́ kówèrè kówèrè ni mí. Ṣó fẹ́ gbọ́? Àtìgbà tí mo ti ń kó wọn kiri, mi ò fall in love rí. This is the first time. Desire, I'm in love with Ọládàpọ̀ and I cannot leave him alone.
Wàhálà ti wà o.
Àwàlà wà gan ni. Desire, sọ fún Ọlábísí kó túwọ́ lẹ́yìn ọrùn mi torí tí ò bá fi mí lẹ̀, máa fọ́gbà yángá.
Bisola, is there something you're not telling me?
Yes, there's a lot I'm not telling you.
Eh, ah, kódà, sọ̀rọ̀ fún mi bọ̀lá o.
Okay. Mo ti fẹ́ bẹ̀rẹ̀ náà. Okay. Ọjọ́ kan, èmi àti Ọlábísí jáde, ló bá ní kémi àtòun yà ní guest house.
Babe. Afa, ọ̀gá mi, ọ̀rẹ́ mi lélẹ̀.
So òfin yẹn lè ń ta látọ̀kọ̀. Wọ́n ti ṣe jẹ́ kó wọlé náà.
Ah no, ọ̀gá mi lè jẹ́ kó wọlé because official thing là ń discuss nílé òní fẹ́ kó wà wẹ̀.
Kò mean anything now. Anyways, my name is Benson Johnson.
My name is Bisola Johnson.
Bisola, ọ̀gá mi, àwọn náà èdè ọ́fíìsì àbúrò Abuja.
Yeah. Ah, Abuja is such a nice city. Mo dẹ̀ máa ń wá bẹ̀ bọ̀.
Àdúgbò lẹ máa l'Abuja?
Side Ìgbọ̀rin fine.
Àdúgbò wa nìyẹn. Anyways, ìgbà wọlé tí ń bọ̀ l'Abuja? Ní ìdájọ́ bá ti wá kẹ̀pẹ́ mi, ká gbé yín ṣayé.
Ah, no, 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 ọ̀gá, ẹ má ṣe bẹ́ẹ̀. Ṣé ló rẹ̀ mi bí sára tẹ̀ wọ́n? Kówèrè kówèrè ni. Anytime bá lè ti wá sàbújá báyìí, àwọn tó máa ń rí máa ń pọ̀ gan tó máa ṣe fàájì fún un. Ẹ má yẹ kó tó máa fi stress tiẹ̀ kó tó máa kó bọ̀ lọ́dọ̀ tí mi náà.
Anyway, let's go máa lọ.
Bẹ́ẹ̀ni. Kẹ́ tó kúrò ní. All right, take care, take care. Bye. Ah, àti ẹ̀jẹ̀ rẹ̀ wọ́n fi ṣe léṣe. That's good.
Kò sí big deal nínú yẹn náà. Ṣe bó kọ́ ni kò meet ọ̀gá òun ni.
Calm down. Kí ló dé tó ń rush? Lẹ́yìn ìgbà yẹn, mo ṣeré lọ sí Àbújá, mo ní kí n lọ rí àwọn tèmi.
Purọ́ níyì, ẹ̀tẹ́ ló máa ń mú wa. Àbíbí làpẹ́rí, ọjọ́ kan ló níyì mọ́. Ìyàwó ilé rẹ̀ tọ́jú lé, open marriage abẹ́ ògbọ́rọ̀. Jọ jọ jọ̀rọ̀ mi jọ, bó bá rọra ló gbà rẹ̀ sẹ́. Jọ̀rọ̀ jọ̀rọ̀ mi jọ. Inú ilé là ń tẹ̀ kútẹ́lẹ̀ òní dòdò. Inú rẹ̀ ló mọ̀wé mọ́nà ẹlòmíràn tó ń bá ọ ṣe. Fọ̀rẹ́ rẹ̀ wọ́n mi kí mẹ́ni tó jẹ́. Open marriage. Ìyàwó ilé tó bá ti ṣètò.
Lábísí, ṣé pé òun náà ṣe bẹ́ẹ̀?
Ó ṣe jù bẹ́ẹ̀ lọ. Wo, torí kó má bàa di àríyànjiyàn ni mo ṣe ṣe fídíò sórí fóònù. Fídíò yẹn dẹ̀ wà lórí fóònù mi títí di ọ̀la. Bẹ́ẹ̀ ni, mo ní fídíò. Gbogbo ohun tó dẹ̀ ń ṣe kò dẹ̀ kan èmi. It's none of my business. Ó lè máa ṣayé ẹ̀. Kò kan mí, mi rí títí ẹ̀rọ. Ó lè tó ní pé òun ò ní jẹ́ kí n live life mi. Tó ní òun ò ní jẹ́ kí n ṣe tèmi. Ah, adé tètè mi á dá wàrà nù. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. So kó bá mi bá sọ̀rọ̀ níbi tó ti ń gbọ́, kó fi mí sílẹ̀ kó jẹ́ kí n ṣe life mi.
Lábísí. Lábísí, pékélé pékélé, arúgbó jẹ gbèsè, ta ló máa bẹ́ ẹ san?
Mo ní
Máa fọ̀rọ̀ ẹ mú mi.
Tí a bù, kí ló dé?
Kí ló máa ń ṣe wọ́n ọmọkùnrin yìí náà? Agídí orí ẹ ti pọ̀ jù. Bísí, calm down.
Wo, mi ò lè calm down. Ọ̀rọ̀ agídí kọ́ lélẹ́yìí, Desire. Kí ló wà ń bẹ̀? Ah, báyìí máa ṣe nǹkan mi. Ewu ọ̀bùn mi ni mi ò gbà, mi ò gbà náà nìyẹn. That's it, yeah.
Wo padà wá gbọ́ mi ò, Bísí. Kí ni ìdí tó fi fẹ́ kí àbúrò ẹ̀ kó fẹ́ Bísọ́lá? Ìwọ àtèmi jọ mọ̀ pé ọmọdé yìí ó kéré sí wa o, nítorí pé ó jáfáfá la ṣe fi ṣọ̀rẹ́ o. Ah, ah, ọmọdé ni, age group kan náà ni òun àti àbúrò ẹ̀. So kí ni reason tó ṣe fẹ́ kán fẹ́ra wọn?
Desire, o disappoint mi gan pẹ̀lú ọ̀rọ̀ tó ń sọ ẹ̀. So ìyẹn ni pé tí mi bá tiẹ̀ sí nílé, tó bá ní pé kó wá ẹni tó lè fẹ́ àbúrò mi, wàá sọ pé kí Bísọ́lá kó má rí àbúrò mi, right? Bísọ́lá tí o mọ̀ wípé olòṣì oníranù ni. Ẹ́ o mọ̀ pé àwọn kò ní kíláàsì rárá, òṣì ló máa ṣe káàkiri. Ó láwọn ibi tí mo ti máa ń rí káàkiri tó pé àwọn ibi ìdọ̀tí ni.
Àlàyé tiwa nọ́mbà wà léèlè wojú ẹ tọ́ba gbé Gẹ̀ẹ́sì kọ́ àwọn anápa àlàyé
Ọmọ ọ̀gá tiwa lóde ọ̀hún lè gbé Gẹ̀ẹ́sì, ó máa ya gbalagbala ni ajésẹ̀.
Ó máa bẹ́ pẹ̀rẹ̀pẹ̀rẹ̀.
tuwálè ẹ̀mí ọ̀gá
Ọmọ
Ó máa bẹ́ pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ni.
ẹ̀mí ọ̀gá tiwa.
lóde ọ̀gá tiwa, ẹ ìyàwó ọ̀gá wa lélẹ̀ ọmọ
Wà ní kó mẹ́rin náà. Àwọn akọ́nà máa sọ̀rọ̀. Lẹ́yìn wa, kò sí yàn bẹ́ẹ̀, èèyàn wà ń bẹ̀, àwọn wà ń bẹ̀, àwọn làwọn ń dúró, àwọn làwọn ń pàṣẹ o, àwọn
Bẹ́ẹ̀ni, Ọlọ́run Ọlọ́run
tẹ́lẹ̀
làwọn ń ṣe bó ṣe wù wá o.
àlàyé
Ọ̀ bí anybody lé,
tẹ́lẹ̀ ọmọ
láyé
wọ́n ní kí ọ̀rá.
kí ló dé?
Wọ́n ní sọ̀rọ̀ èmi mo sọ̀rọ̀, èmi mò
àlàyé
Kí ló dé?
ń kí gbogbo
Kí
ọmọ lè gbé Gẹ̀ẹ́sì.
ayé.
ló dé?
Tí wọ́n bá gbójú mi lásán, lórí ìyá yìí, lórí ìyá yìí lásán,
Ọmọ á ya gbalagbala. Ẹ
Ìyá wa
màá nà ìyá ẹ̀ pa.
Jọ ẹ má sàmì o lọ̀rọ̀ tí ní gbogbo nǹkan tẹ̀ ìṣọ̀lá tá à ń gbọ́ èwo ni.
irọ́, ẹ̀yin lọ̀gá gbé sórí bíi wíìgì o, mi lè
Ọlọ́run ọ̀pọ̀ Ìsẹ́yìn mi
Ó
pa ọ́ fún
school bag ajé
ti yẹ bí wíìgì ni o, bí wíìgì ni o.
ọmọ tó ga tó tí kí ló dé
Ọlọ́run àlàyé
Owó ìpàdé èmi nínú ayé ìsà,
tẹ́lẹ̀ ẹ
Ọlọ́run nọ́mbà one aláwọ̀
ajé ń gbọ́, ẹ̀yẹ̀ mọ̀ fẹ́ wọn mọ́.
Ọlọ́run ọmọ
Iṣẹ́ ìyá yìí ó rè.
tẹ́lẹ̀ kí ló dé ọmọ ẹ ó kì í síbẹ̀.
àlàyé ó ti pọ̀ jù
Màá pààyàn síbẹ̀, ajé màá pààyàn síbẹ̀, àbí síbẹ̀ síbẹ̀, àtúpà síbẹ̀ èdè.
Ọlọ́run a tún máa sí lóye ajé ẹ
Ọmọ ọ̀gá tiwa ọmọ.
Aláyé. Ilé rẹ̀ lọ àbí ibẹ̀? Ilé rẹ̀ lọ àbí?
Àwọn ẹkú ni wọ́n jẹ pọ́ìsì.
Àti kútù ni. Bẹ́ẹ̀ ni, ṣé kò jù bẹ́ẹ̀ lọ? Wo wá gbọ́ mi. This girl is single and searching. She has found love. Leave them to enjoy their love. Please.
No. Over my dead body, will Bisola marry my brother? Yes. Yes, ó gbọ́ mi dáadáa. Èmi ò ní la ojú mi sílẹ̀ kálùbọ̀ báyìí kókó wọnú ẹ̀.
Bísí, ṣòro wa àti Bísọ́lá ó dàbí ìtàkùn tó ní kẹrin máa rodò ni. Àtòun àtẹrin ló jọ máa wọnú ẹ̀ o.
Kí ni mí ni? Kí ni mí ní òwe òṣì tó ń pa ń sìn? Owó ìwé wèrè wo ló ń pa wájú mi? Sọ fún mi.
Ṣórí, nǹkan tí mò ń try láti sọ fún ẹ ni pé ìgbà fọ́kù ní Bísọ́lá. Bó lè ṣe dúró yẹn, ó dúró ti kànra ti kànra ni. Tó o bá ṣọ́ rẹ̀, Bísí, Bísọ́lá máa yẹ̀yẹ́ o.
Èmi, Bísọ́lá yẹ̀yẹ́ tèmi. Jọ̀ọ́, kí ló ní mò ń pa mi fẹ́ yẹ̀yẹ́ mi? Ṣé mo ní nǹkan àṣírí lọ́wọ́ Bísọ́lá ni? Ó wù wọ́n láti ilẹ̀ pé inú àwọn mẹ́tẹ̀ẹ̀ta, èmi nìkan ni decent lady. Yeah! Me and my husband mo ṣe. Ẹ̀yin ló ní ìranù tẹ́ ẹ̀rìn káàkiri tẹ́ tí ẹ̀rẹ́ ní báyìí wí. Ṣùgbọ́n èmi ò ń ṣe ara yín. Kò lè yẹ mi láti fi síbẹ̀ ẹ́. Kò ní àṣírí tèmi kankan lọ́wọ́. Ṣó fẹ́ gbọ́? Wọ́n ní ẹni tó bá ṣe nǹkan ìkọ̀kọ̀ ló máa ń kíyèsí ẹ̀yìn kùlé. Ní tèmi o, mi ò bá yín ṣe òṣì. So débi kó máa ní àṣírí mi lọ́wọ́, kò ní kankan lọ́wọ́. Yeah.
Wọ́n ní Ọlọ́run àbètí dídì, Bísí, àánú ẹ̀ ò ṣe mí. Gbọ́ mi dáadáa. Bísọ́lá ní àṣírí ẹ lọ́wọ́ o. In fact, trip kan tí wàá ti ọ̀gá ẹ̀ jọ lọ l'Ábùjá, gbogbo ìranù tẹ́ ṣe ń bẹ̀ pátápátá ní Bísọ́lá rí. Kódà ó ní fídíò ẹ̀ lọ́wọ́, kò ń ṣe ẹyọkan, kò ń ṣe méjì. So kò jẹ́ kí orí ẹ̀ kó pé gan.
Ẹ àṣọ. Mo ní àṣọ. O, Bísọ́lá ní fídíò mi lọ́wọ́. Ẹ̀yin wọ́n ká mọ́tò gbogbo yẹn. Àbí? Ó ní fídíò mi lọ́wọ́. Ó wù láti record fídíò wèrè sórí fóònù ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Jọ, ṣó ká mi inú bedroom hotel pẹ̀lú èmi àtọkùnrin ni? Sọ fún mi. A ní ẹ̀ tí mọ̀ nǹkan tó ń ṣe yín. Tẹ́ bá ti mọ̀ nǹkan tó ń ṣe yín, ìgbà yẹn gangan lè máa bára yín sòótọ́ ọ̀rọ̀. Ṣòre, tó bá ní nǹkan tó fẹ́ bá mi sọ, pè mí lórí fóònù. Torí mo ní a lot láti ṣe lọ́fíìsì. Excuse me.
Bísí. Ah, Bísí wá bí báyìí. Ṣé ó le tó yẹn ni? Kí ló ṣẹlẹ̀? Kí ló kọ́kọ́ mi bẹ́ẹ̀?
Mo ti kí wọn, ẹ káàsán.
Ó kí wọn. Bẹ́ẹ̀ yẹn kọ́nà ti máa ń kí kọ́sítọ́mà dáadáa. Olóore ẹni náà. Bẹ́ẹ̀ yẹn kọ́nà ṣe máa ń kí olóore ẹni. Ó máa kí dáadáa. Yes.
Kọ́sítọ́mà bíi ti báwo?
Kò yẹ. Tí ò bá yẹ, èmi á jẹ́ kó yẹ. Gbogbo nǹkan tí wàá tọkọ mi jọ ṣe pátápátá, gbogbo ẹni mo mọ, àjọmọ̀ ni. Torí ẹ̀ lèmi àtọkọ mi ṣe close lẹ́ẹ̀ ṣe rí àárín wa, èmi ò dàbí ìwọ. Ṣó ti yẹ? Green snake under the green grass. Má lọ fọ́ o, gbogbo ẹ̀ pátápátá ni mo mọ̀. Gbogbo videos pátápátá tẹ fi ṣe nǹkan tẹ ṣe, gbogbo ẹ̀ ló wà lọ́wọ́ mi pátápátá. Àti pictures, yes. Má lọ fọ́ o. Ṣùgbọ́n ṣó wá rọ̀rọ̀ tá à ń sọ lẹ́ẹ̀kan, tó bá ti dénú ilé ẹ̀, kó lọ bá orí ara ẹ̀ sọ̀rọ̀, torí òun ṣe bíi pé orí ẹ̀ ò pé.
Dé, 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 dé síbẹ̀. Dé, dé.
It's a open marriage. Ilé aládùn.
Mo fẹ́ fi àkókò ìbẹ̀ yín méjèèjì pé kí ẹ má bínú sí gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀ àbí nǹkan tí mo ti ṣe fún yín. Ṣé bí tí nǹkan bá dé báwọn lójijì, èèyàn máa misbehave ni. Èèyàn ló mọ̀ pé bó ṣe yẹ kéèyàn ṣe lélẹ̀ àbí nǹkan téèyàn ṣe ò dáa. Ìgbà tí mi náà rò pé ah, ọ̀rẹ́ mi àtàbúrò mi, àwọn méjèèjì fẹ́ fẹ́ra wọn, níbo náà ti ń ṣerú ẹ̀? Àmọ́ later ni mo tún jókòó fún ara mi, mo tún wá dàrú pé ah ah, ṣé bí wọ́n ní nǹkan ẹni ò kí ń di méjì kínú bí ni. Ìtorí ẹ̀ kankan ni mo ṣe pè pàdé yìí pé mo fẹ́ fi Ọlọ́run bá bẹ̀ yín. Mo fẹ́ kẹ́ ẹ dáríjì mi, mi ò fẹ́ kẹ́ ẹ bínú sí mi, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Please.
Sister mi.
Yes.
Èmi ò bínú sí yín o. Ẹ̀yin náà rí pé gbogbo bẹ́ẹ̀ ṣe ń bá mi sọ̀rọ̀, ẹ̀bẹ̀ ni mò ń bẹ̀ yín pé kẹ́ má bínú, kẹ́ má bínú.
Èmi tèmi ò, mi ò bínú sí yín o. Mo dẹ̀ mọ̀ pé since tèmi ò ti bínú, Bísọ́lá tó wà níbí báyìí náà kò bínú sí yín. Àbí ò ń bínú sí?
Ah, no, at all, at all, mi ò bínú.
Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín méjèèjì. Ṣé rí, mo ti jókòó, mo ti rò sọ́tún, mo ti rò sósì. Mo ní pé kí n fi ẹ̀yin méjèèjì sílẹ̀. Mo fẹ́ kẹ́ máa bá eré àníyàn yín lọ. Mo dẹ̀ mọ̀ wípé lágbára Ọlọ́run, ibi rere báyìí lẹ dẹ̀ máa bá dé. Láṣẹ Èdùmàrè.
Àmín, àmín, àmín.
Ti support yín.
O ṣé ọ̀rẹ́ mi, o ṣé gan ni.
Ah, ọ̀rẹ́ mi ti bá wọ̀.
Ìyá ọkọ mi ni mo fẹ́ sọ.
Now you are talking. Ṣé wọn náà rí kó ti correct ara ẹ̀? Ìyá ọkọ ẹ̀ ni mo jẹ́ sí ìṣọ̀rẹ́ ẹ̀ mọ́. All right. So, Dàpọ̀, nígbà tọ́rọ̀ tí wàá rí bó ṣe rí nsìn, èmi àti ẹ náà, a ní ọ̀rọ̀ tiwa lọ́tọ̀. Mo fẹ́ kó wáyé fún mi, kó wá rí mi. Mo fẹ́ ká jọ jókòó ní ọmọ ìyá àti bàbá. Mi fẹ́ kí etí kẹta kó wà bẹ́ẹ̀. Ṣùgbọ́n mi, mo fẹ́ ká jọ sọ̀rọ̀ nípa wedding ẹ̀yin méjèèjì.
Wow.
Bá ṣe máa ṣe tó máa ládùn, tó máa lárinrin, tó máa lọ smoothly, tí ò ní sí wàhálà kankan. Tí ẹ̀yin méjèèjì báyìí, tẹ̀ máa jọ máa bára yín gbé pọ̀ ní kíákíá. Ìyẹn ni mo fẹ́.
Sister mi ò ń ṣe problem. Of course, a máa ríra ká máa sọ̀rọ̀ dáadáa. Ẹ̀yin náà mọ̀ wípé mi ìdẹ́lómìn tí mò ń bá dámọ̀ràn, ẹ̀yin nìkan náà ni.
Ó dá ẹ lójú.
Of course, yes.
Open marriage. Mo bá kùn mí múlẹ̀ èèyàn wọn. Ó èèyàn wọn o, ó èèyàn wọn. Èèyàn màmá wọn o wà èèyàn wọn.
Bestie? Bestie? Lẹ́yìn tó bọ́ta nínú club.
Èmi ò gbádùn vibes tó wà ní club yẹn. Mo ń lọ sí club kan tó wà níbẹ̀ yẹn.
Ẹ jẹ́ ká jọ máa lọ.
Iṣẹ́ ìlà bẹ̀rẹ̀ sí lọ sí club kan náà papọ̀. Ìwọ tí mo ti rí tó ń ṣẹ́jú sọmọbìnrin kan bẹ̀rẹ̀. Ṣé bàbá tèmi lọ jọ?
Sórí mi. Ó yẹ kí ìgbà tí ò rí nǹkan kan.
Orí burúkú tẹ́ ẹ̀ méjì fi ń ṣàyọjọ́. Tẹ́ ẹ̀ bá jáwọ́, tẹ́ ẹ̀ wá ń dàkọ̀ṣe, ẹ̀ máa rí ìjì ìrora. Èmi.
Ebi ń pa eléyìí o.
No, kò jẹ́ tébi ń pa.
Kí ló wá ṣe?
Ó jẹ́ tí ò ná wa.
À eléyìí.
Orí bó ṣe ń sọ̀rọ̀ lónìí.
Jẹ́ bàbá tèmi lọ, I'll see you later.
All right. All right.
Bye.
Ẹ̀yin ọ̀rọ̀ rèé o, ẹ ò rí o. Pepe pepe, sister, pepe pepe. Is a game ball, ọ̀pá yòrè o. Agbami odò làwà tó bá lè wẹ̀ sún sẹ́yìn o. Agbami odò làwà o tó bá lè wẹ̀ sún sẹ́yìn o. Come, let's play. Come on, let's play. It's a game time, oh. Let's play. It's a game time, oh. Tèmi mo fi hàn fáyé ayé dẹ̀ rí. Purọ́ níyì ẹ̀tẹ́ ló dẹ̀ máa mú wa. Báyìí ni mo rí o, ẹ̀ẹ́dẹ̀ mọ́ fún mi. Why, why, why you so? Why, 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 why? Purọ́ ní. You are so, so cunning, ọmọge. Green secondary, green grass, let's play. Ẹni abẹ́bẹ́ lọ́wọ́ ló jẹ̀bi abẹ́. Open marriage, ìgbéyàwó mi. Yeah.